Wà tèmi nìkan.
Baálé mi.
Ìyá yín tiẹ̀ ló wà.
Bẹ́ẹ̀ ni.
Mo ti wá ẹ dé yẹ̀wò, àṣé bíbá ló wà.
Ìyá yín mo wà.
Kí ló wá ń ṣe lọ́wọ́ báyìí?
Mo fẹ́ bá yín dáná.
Ah, ìyẹn náà dà, ìyẹn náà dà. Mo ti mọ bó ṣe máa ń mórí mi wú. Èmi lọ sóko báyìí o. Tí ọ̀rẹ́ mi Kúnlé bá ti dé, kò sọ wípé èmi ti lọ sóko.
Ok, mo ti gbọ́.
Kò ṣe àyà mi. Aya tèmi nìkan ṣoṣo. Ẹ ǹlẹ́ ń bẹ́yẹn o. Kórè ló ti wá sáré kún báyìí. Gbogbo tí mo ṣì rán jò ní. Ṣé gbogbo tí ń sáré kún nìyẹn ni? Àjàdí. Ah, ewu ni wọ́n ṣe ń bẹ̀yẹn. Ó yá, ó yá, ó yá, ó yá, súnmọ́ bí, súnmọ́ bí, iṣẹ́ pọ̀ láti ṣe lónìí. A ní láti ro gbogbo bíbà yìí. Òsì bíbà ṣe.